Still on justice for Mohbad, my people, hey hey, Yomi Fabiyi don come scatter the table o. Like, e don come expose one or two secrets again wey im find out for inside im investigation wey im dey do so far so good for this justice for Mohbad. Hey, my people, things really dey happen o. Make una come, make we follow watch this one together. Mohbad must definitely get justice, whether they likes it or not, by the special grace of God. His justice is never negotiable. It's a must and we must sure get it. Make I no take much of una time, make una come, make we follow listen to this one together. But before then, I still remain una humble girl Keys. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God beg una make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Olórí ẹbí, ìyẹn náà wà nínú nǹkan tẹ́ka.
Ojú ewé Kelòó ló wà nínú ìwé Punch?
Ojú kí ni?
Ojú ewé kelòó ló wà nínú ìwé Punch?
Ah, bóyá kẹ lọ sí Google kẹ lọ́wọ́ yìí.
Punch tó jáde léni ní now 17.
Yomi, Mr. Yomi, Mr. Yomi, Mr.
Ojú ewé ló bèrè ṣé mi.
Yomi, ṣé somebody like you and the olórí ẹbí yẹn wà nínú Punch yẹn ni? Ó dárúkọ yín síbẹ̀ àbí?
Ṣé ẹ gbọ́dọ̀ ra Ẹ gbọ́dọ̀ fowó ra òyì kó má kọ yín lójú.
Àbẹ́yìn kàn fi kún.
Ẹ gbé odidi actor, director, ẹni kó wá kàwé fún yẹn, ẹni kì í má fi yọ̀ sí. So kébì kan kàwé gburu àbí? Mo gbọ́dọ̀ jẹ́ kó dùn mọ́ yín. Yẹn ló pè ní improvisation nínú iṣẹ́ wa.
Òye mi.
Ó ti yé ẹ bá fún wa script.
Ìyẹn máa ń pè ní amúlùúdùn. Amúlùúdùn.
Ẹ̀hẹ́. Tẹ bá ti rí tone yẹn, máa ti mọ tone improvisation, ẹ dẹ̀ máa mọ tone nǹkan tí mo kà lọ. So ẹ lò bẹ́ẹ̀.
God protection, God protection, lọ bá bàbá ẹ o, kúrò ní bíbá yìí o, o belong sí bíbá yìí.
Ọmọ alọ́ba, ọmọ alọ́ba, God's protection, ọmọ alọ́ba, ọmọ alọ́ba.
Èmi tí mo ti lọ mú surname mi lábẹ́ bẹ́ẹ̀ ni daddy mi láti gbà wo mo lò ó bẹ́ẹ̀ mo ti padà sí ilé wa The prodigal son ti padà sílé.
Orí mi wo ẹ̀ lagimọ. Ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, ẹ dàbàrà bò mí o.
The prodigal daughter ti padà sílé.
Wọ́n onílé.
Èmi ò tiẹ̀ lu alọ́ba, onílé ló máa padà sọ́dọ̀ bàbá torí òun ló fi alọ́ba sórúkọ ẹ̀, onílé alọ́ba.
Ọkọ̀ àti onílé ńkọ́?
Ó yẹ ká drag olórí ẹbí o. Ẹ fún wa ní ìṣèbí díẹ̀ ká drag onílé ẹjọ́ kakọ̀ sáré gbére.
Ẹ má gbà, má gbà.
Ẹ jẹ́ fi brọ́dà mi lẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o.
Onílé, ìbọlẹ̀gbá lọ́ba sí, ìbọlẹ̀gbá lọ́ba sí, àrà lọ́ba níwájú orúkọ yín mọ̀.
Change orúkọ affidavit wo lẹ sún ẹ tẹ fi change orúkọ yẹn? Onílé mi ò gbà o.
Ìgbà tó nílé lo alọ́ba with love, tọ́lẹ̀ ti fẹ́ sọ di nǹkan míì mọ́ lọ́wọ́ pé ó fẹ́ jẹ́ ojú bàbá Mohbad.
Ọfẹ́ yí bọ́yẹ̀pẹ̀ Ẹ but ọ sí affidavit.
Olórí ẹbí, ẹ káàsán sà. Break the silence. Ṣé mo kí mo lè sùn yín báyìí? Ṣé mo nígbà tẹ rí onílé ní bíbá iṣẹ́ ìrá lọ́ba ń bẹ̀, nígbà wo mo sọ fún yín pé mò ń já lọ́ba?
Ṣé èyí tí mo ti rí látọ̀dún yìí, ẹ mọ ọdún tí mo ti rí onílé àlọ́ba.
Èmi Èmi dẹ̀lẹ̀ ń rí àbẹ́lòmíì.
Evidence. Evidence.
Ayé le o.
Mr.
Ayé
Mr. Onílé, ẹ jẹ́ fi baálé orí afẹ́fẹ́ sílẹ̀.
Ayé bàbá ni.
Onílé kọ́ ẹ̀ òun kọ́ ní báàlì orí afẹ́fẹ́ sí láti correct.
Pátá pupa làwọn, pátá pupa.
Pátá pupa.
Orúkọ àwọn clear.
Bọ̀dá láti àwa ti bọ̀dá láti ní
Mo ti rí obi mo fẹ́ change
Evidence yapa o.
Àǹtí Debbie ah ọ̀nà Àǹtí Debbie.
kí mi sí pátá funfun. Ẹ jọ olórí ẹbí o.
Àǹtí Debbie ló pa mí lẹ́rìn jù lórí platform yìí.
Expander ó ṣojú mi lásán.
Àǹtí Debbie ló fọ́ mi jù lórí platform yìí.
Pátá funfun ni mo fẹ́ lò ó. Pátá funfun.
Àǹtí Debbie kan ní tẹ́ ẹ bá wá fún bàbá, tẹ́ ẹ bá wá fún bàbá. Àǹtí mi, àǹtí mi Bàbá ti dà wá gọ̀rọ̀rọ̀.
Pátá funfun ni mo fẹ́ lò ó. Ẹ mọ̀ pé olórí ẹbí o, ẹ olórí ẹbí o, God's protection.
Sá pátákópá
Expander, mute.
Pẹ́kẹ́ tó dáhùn ni.
ṣé ẹ pè mí
Ah, ẹ pẹ́kẹ́ tó dáhùn, ṣé ó pẹ́kẹ́ tó débẹ̀ ni?
Expander, mute.
God's protection.
Break the silence o.
Ẹ
Ṣé ẹ bá mi rí ewúrẹ́ mi?
Ń bọ́ ló jẹ́ kó lọ.
Kò yé mi, mo ti lé wọnú ọgbà, mo dẹ̀ tún délé ń sìn mi ìtún ba wọn ló ti jáde. Kó tiẹ̀ má lọ jẹ pákí onípákí.
Ah, tó bá ti nà ń di lórí asá padà wọlé.
Mr.
Ó better, ó better.
Yomi, Network mi ni, network mi ni ò gara, network mi ò gara ni mò ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán, jẹ́ kí n sáré kí gbogbo ilé, kí n kí gbogbo commenter, kí n kí gbogbo panelist. Ẹ wo, ṣé rí nínú justice for Mohbad yìí ni mo ti mọ̀ pé òṣì ló máa mú yàn míì tó jẹ́ pé a máa rò pé SCO ní, as in, a máa rò pé onígbàgbọ́ gidi ni wọ́n, tó ṣe máa ń sọ pé àwọn kan wípé wọ́n máa ń wọ níwà. Mi ò believe.
Ṣé rí nígbà tí nínú justice yìí ni mo ti wá believe ọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé nígbà tó ń bẹ̀rẹ̀ justice yìí, a máa rò pé àwọn nìyá Jésù, a rò pé bóyá pé a rò pé ìdílé Maria ni wọ́n ti wá, a rò pé bóyá àwọn ni family Jésù. Bí wọ́n ṣe ń wé gèlè mọ́ orí, tí wọ́n wé mọ́ etí, tí wọ́n ṣe. Ǹjẹ́ mọ̀ pé nígbà tó bẹ̀rẹ̀ sí ní náwó GoFundMe, nígbà tí àìsí ṣe àti wọn kan ọwọ́ wọn, ǹjẹ́ ẹ rí bí wọ́n ṣe ń lo earring, tó ń lo chain? Ẹ rí bí wọ́n ṣe ń lo chain? Ẹ wá wo àwọn ọmọ tó dàbí àwọ̀ ìyá gbọ́ǹkan. Mo ń sọ̀rọ̀ nípa ìyá gbọ́ǹkan of justice for Mohbad. Àwọn ọmọ tó dàbí àwọ̀ ìyá gbọ́ǹkan gba ìwà wo bí wọ́n ṣe rí. Ẹ wá wò tó wọ́n bẹ̀rẹ̀ sí ní lo jewelries, wọ́n wá lo chain. Àṣọ́ọ̀ṣì ló jókòó tí wọ́n fi lo chain nígbà tí wọ́n fi lo jewelries, tí wọ́n fi ń wé gèlè mọ́ etí. Ó lágbára o.
Òṣì ni, òṣì ló máa ń fà á.
Ẹ wo
Sister Debbie, ṣé tí ẹ rí ewúrẹ́ tèmi mú sọ́wọ́ yẹn kọ́ńfì? By the time tí bá ṣe tán pẹ̀lú ẹ̀, wọ́n á tanná báyìí, wọ́n á máa wá kiri lọ́sàn-án gan. Iná, wọ́n á tanná lọ́sàn-án gan, wọ́n á máa wá kiri. Wà láì wọn ò ní rí.
Hold on.
Ọlọ́run.
Break the silence, kí lẹ sọ?
Mo ní nǹkan tí mo fẹ́ sọ tó lè jẹ́ pé a máa fi rí progress díẹ̀ o. Mi ò bẹ́ẹ̀ mo lè sọ bí ṣé ń get mi?
Yeah, tẹ bá lè já wa sí.
Torí bọ́n ṣe, no, kò ẹ máa gbọ́ ilé ìsìn, kò ń ṣe kọ́tẹ́lì.
Ẹ má
Bọ́n ṣe gbé case yẹn lọ sí Pàǹtí, à ń láti fẹ̀dí àwọn pípọ̀ yìí síta, and a ti sọ tẹ́lẹ̀, mo ti bó nílé sọ, I need a billboard tó máa gbé picture Mohbad àti chat tí Àdúrà send sí mi yẹn, tí àwọn ayé ò tí mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn exist. Tá a bá dẹ̀ ṣe dáadáa, ó máa da ọ́ bò. Àwọn billboard kọ̀ọ̀kan ti wà available, èyí tó face nínú Third Mainland Bridge, alọ́ àtàbọ̀, àwọn ìgbà tí traffic máa mú gidi yẹn, picture Mohbad máa wà báyìí, chat yẹn gàdàgbà ló máa hàn bó ṣe pa Mohbad. Adema fi sí ni, "We want justice for Mohbad, they are trying to cover it up." Àwọn àlẹ́gbẹ̀ẹ́ lórí billboard yẹn, oṣù kan ló máa lò. Ìkan tí ó wà níbi area Pàǹtí, 800,000, wọ́n ti send quotation sí mi. Mo lè forward wẹ̀ sí ń sìn ṣé forward olórí ẹbí.
Kí lẹ wí?
Ẹ̀ ń sílẹ̀ orí mo fẹ́ forward gbogbo ẹ̀ sí ṣé ẹ̀ get mi? Àdàrà agbébi tí wọ́n ti kọ́ ọrùn ẹ̀yẹn náà, àgbésẹ́gbẹ̀ picture yẹn lábẹ́ Mohbad yẹn, ká gbé chat yẹn kí gbogbo ayé rí i. Tá a bá gbé síbẹ̀ yẹn láàrin ọ̀sẹ̀ 2, kò sí bí ó ṣe ní kan presidency lára. And then èmi máa wá bí mo ṣe máa, I think Expander is working on publishing the press statement while I'm also working my way to get the first ọmọ president àti first lady. Tó bá ti fún mi ní green light pé appointment mi ti wà open, èmi máa ṣe kéde, máa fòwò Àbújá, because mo ti sọ ó yẹ yín ẹ̀hẹ́ tàbá mi tí mo figure tàbújá, wọn fún mi figure tàbújá, but n ta lè fi ṣe protest tó máa fi lọ sí di remain, a máa bèrè lọ́wọ́ ń bọ́ ní remainder video yẹn wà. Ibẹ̀ yẹn lọ́ máa ti rí àbùkù Lagos State Command pé so ohun tẹ́ ń fi command yín ṣe rèé, àwọn apààyàn lè fi ń dáàbò bò.
Hold on.
And then so ìyẹn ni mo ní kí n sọ́lẹ̀ o, tó bá ìyẹn ló máa bí àwọn èèyàn ready lẹ̀ whether for protest arrange.
Ẹ hold on, ẹ jọ.
Wọ́n máa gbà, ok.
Ẹ má bínú, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ, ẹgbẹ́ mi kúrò speaker láàárọ̀.
Ẹ jọ, ṣé Uncle Yomi, ṣe rò pé wọ́n máa, ìjọba máa gbà, and ṣe ẹ̀dẹ̀ rò pé ó máa last ń bẹ̀? Why not?
Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn.
Oṣù kan tí mo sanwó ẹ̀ Kò ní gbà kẹ̀ ọ̀ nígbà kí ni?
Ẹ́?
Hello.
It's a public notice. Wọ́n máa gbé sí, wọ́n lè gbé sí newspaper náà, public notice ni.
Let me come
It's to create awareness, but freedom of information is important.
Let me come in. Sorry, Sorry, Yomet.
Tẹ́ bá ti sanwó fún wa, á fún yín space.
Sorry, Yomet. A ti ṣe nǹkan tó similar nígbà tí anniversary Mohbad ní, I think, early January this year. A ṣe ní ibi mẹ́ta. A ṣe ní Lagos, a ṣe ní Ìbàdàn and one other place, billboard. I think tí n bá lọ wọnú archive mi, kò sí nǹkan tó kan government pẹ̀lú kínní. Ẹjọ́, ẹ má yẹ ká máa attach government mọ́ ikú Mohbad. Ẹ má yẹ ká máa tanra wa. This is a billboard. Kò sí nǹkan tó kan government. Tí àwọn public tí wọ́n bá follow nǹkan tí Yomi sọ up, then we go for it. Kò sí nǹkan tó kan government. That's my own.
Okay, it's a question. It's just for people to know. It's not. Yeah, I'm not trying to castigate that opinion or something. So I just want to know.
Mr. Yomi. Mr. Yomi.
Sá.
Ṣẹ́rí, mo fẹ́ sọ fún iṣẹ́ àwọn nǹkan míì Ẹ jọ, ẹ hold on.
Ẹ̀ka comment ẹ̀ka comment section. The system ń bá yín sọ̀rọ̀.
Ta ni? Ṣé mi?
Wọ́n ní pé if Yomi will allow another person to do it entirely, I will support it. It means that he wants to do it, abi? Is that?
Of course, anybody can do it. Anybody can do it.
Mr. Yomi, ọ̀rọ̀ tẹ máa ń sọ, you have brain to create something, you are creative somebody.
Yes, please. Sakuma, yes.
Ṣé rí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ, mo notice nǹkan kan tẹ bá ti ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ wo orúgbà tẹ́ ń plan bẹ́ẹ̀ fẹ́ ṣe conference, ìtorí ẹ̀ ní African Television, gbogbo nǹkan tẹ bá ṣe ó lọ ń ṣe, nítorí pé ẹ ń sọ̀rọ̀ yẹn síta náà fi ń ṣe bẹ́ẹ̀. Irú eléyìí ẹ ti sọ náà bẹ́ẹ̀, next time ẹ má sọ̀rọ̀ eléyìí síta mọ́, because bẹ́ẹ̀ ṣe sọ yìí sìn, àwọn kan náà tọ́pẹ́ra wọn níbì kan, tọ́kóra wọn jọ, wọ́n máa ń lo idea yín, wọn ò dẹ̀ tún fẹ́ gbé fún yín pé ah, idea yìí, ẹni báyìí ló fi idea yìí sílẹ̀. Wọ́n máa ń lo idea yín, wọn ò fẹ́ gbà wípé ẹ̀yin lẹ ní idea yẹn. Ó ti yé yín sìn? Am I communicating?
Yes.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé ẹ jẹ́ ká ní àwọn èèyàn gidi nínú bóyá green app tán jẹ́ àgbàlagbà, tán jẹ́ host, tó ń ṣe bloggers o, tán jẹ́ host, tó jẹ́ pé gbogbo wọn wá same thing, so that wọ́n á máa fi àwọn máa jágbà àwọn èèyàn gidi ní okòó ń ṣe àwọn èèyàn.
Kid Boss, Kid Boss, Kid Boss, ó tap brain mi nísinsìnyí. You tap from my brain.
Ẹ get, ó yẹ ká ní ó yẹ kí team kan wà.
You tap from my brain.
Nǹkan tí mò ń sọ lélẹ̀, irú idea tí Iyomet gbé wá ẹ̀ ń sìn, ẹ̀yin bí host tó jẹ́ pé you have the same philosophy to get justice for Mohbad.
Justice ẹ ti mọ̀.
Ẹ máa pàdé ńbẹ̀, ẹ wá sọ all what you need to do. Ẹ̀yin host yẹn ni pé ah, a máa fẹ́ ṣe nǹkan báyìí o, kìnnì kan kìnnì kan, ẹ ní tọpinpin ẹ̀, a máa ní owó.
Yomi does not have to come here all the time and ask for money because he makes it.
Nígbà tó bá ti wá execute ẹ̀, nǹkan tá a gbowó lọ́wọ́ yín fún leléyìí o, that is it.
Ẹ ti understand? Ah, ó kàn máa shock wọn, ó máa shock wọn. Bóyá bíi 10 people ti tó, àwọn 10 alálùbáríkà ọkùnrin àti obìnrin, not bloggers o. Ṣe mọ̀ fáwọn bloggers, wọ́n fi kinní yìí pawó púpọ̀, and we are not going to blame them torí iṣẹ́ wọn ni. I keep saying this thing, ìwọ tó yan iṣẹ́ blogging láàyò, ó máa need the views. Tó bá ti rí views, ó máa rówó, ó máa ní popularity. We are not talking about those ones. Àwọn èèyàn alálùbáríkà sẹ, mo ti rí wọn, mo ti, in fact, mo lórúkọ wọn mọ́kùlà tí I can forward them to you. Ẹ kàn join Yomi mọ́ group yẹn, àbí bóyá èèyàn tó máa ṣojú Yomi nínú group yẹn. Then ẹ jọ, ẹ máa kọ́kọ́ sọ lábẹ́lẹ̀, irú eléyìí bá yẹ kó shock wọn bákan. Then kò ń ṣe pé Yomi will be coming, "I need money, I need." Most of the time, ibi tí Yomi bá ti ń sọ̀rọ̀ pé we need to do something, ibẹ̀ ni wọ́n máa grab tí wọ́n á máa tún pariwo, "Yomi is already asking for money o, Yomi is already asking for money," àti pé Yomi wants to use the money to eat. Ẹ jọ, let's do it. It is doable now, àbí Andy? It is doable, it's not
100, bó ṣe yẹ kí wọ́n ṣe nìyẹn.
Doable, kò gba nǹkan kan tó tẹ bá dẹ̀ rí i pé àwọn kan wọ́n ti ń yọ yín lẹ́nu, àbí wọ́n ti ń gbé àṣírí jáde, then you can, ẹ máa yọ wọ́n ni, ẹ máa yọ wọ́n kúrò ni, because nǹkan tó bá ti dé kò gbọ́dọ̀ máa ríta. That's the way I see it ṣá.
Good boss, can I say this? You see, ṣe rí nǹkan tí gbogbo wa ń sọ, nǹkan tó make sense ni. Okay, pé there should be some selective people that will do this and that. But at the same time, this was in place initially, and we can all see the outcome that those people that you think you're on same page, you're looking for same thing, you are fighting for same cause, most of them are snitch. Okay, and there's no way you can identify them.
Okay, publicly.
I'm coming. I'm coming. Just let me land. Okay. You see, and a lot has happened, which we have seen that all some efforts were jeopardized. Okay, but still, ẹni tí mọ́tò bá gbá, mọ́tò náà ló ṣì máa padà gbé. That is why I will still concur to whatever we are trying to say or we are trying to do.
Yes, expander. Sorry, ṣé mọ̀ pé in the past àti ṣeré ó bu wá lọ́wọ́ due to different reasons, due to emotions, due to àwọn èèyàn kan tó jẹ́ apologists, due to a lot of àti gbọ́ àti gbà. Nísìnyìí bèbí ti ṣẹ́jú, all eyes on you people, all eyes on all of us, the whole world is watching us. Let's try it again.
Like you said, ẹni tí mọ́tò bá gbá, mọ́tò náà ló máa gbé, àbí? Let's try it again. Ẹ jẹ́ kókò tẹ̀ jẹ́ bóyá 10 or 12 people tá a dẹ̀ ti fojú sí lára pé àwọn èèyàn yóò ní dà wá ṣe get, ká wá fi ká wá wò ó in the space of what, because àwa youth ṣì máa create group. We are still doing Elewure caucus, a sì máa ṣe ìjà lọ ní wá. Ah, soldier ants, I said it yesterday, gbogbo everywhere láti máa já wọn jẹ. Yes sir.
Kid Boss.
Yes.
Ẹ̀rù tó ń ba èmi òun ni pé àti pé ẹ ṣe group kọ̀rọ̀ àti mo wá sọ ń tà báyìí, as we speak now, kò fẹ́ sí yàtọ̀.
Pé mo lè fi kíní hàn ni.
Ẹ lè fi hàn àbí tẹ́ mo ṣẹlẹ̀ sí gbogbo àwọn ibi tá a fẹ́ lò. So basically,
Ẹ má fi ibi tá a fẹ́ lò wọ́n, there is no point.
Kò ń ṣe dandan, oríṣiríṣi lọ́sẹ̀ẹ̀nì, kò ń ṣe bẹ̀ gángan.
Wọ́n ti sọ yẹn náà, wọ́n tiẹ̀ ti sọ yẹn náà.
Oye.
Uncle Lati, Uncle Yomi, èmi
Àwọn prices ẹ̀ wà lábẹ́ ẹ̀ tí mo send pẹ̀lú nǹkan prices tó send sí mi. Ohun tí mo ń try láti sọ ni, Kid Boss, ohun tí mo sọ ni pé bẹ́ẹ̀ sọ pé kí n ṣe náà ni mo ṣe ń gbà yẹn. Nígbà tí wọ́n gbé àdúrà àti Dàmọ́ládé Zone 2, I get what I'm saying, wọ́n lò 2 days and we were making move wípé okay o, their fundamental right to bail must be respected, but investigation ṣì ń lọ. Tàbáníkà fún wọn bail kọ́ lọ pé we have to get extension, aláṣàyè lọ sí court ká lọ gba extension. Ṣé mo mọ̀ pé mo ní secretly I mobilize pé okay, àwọn tí mo lọ sọ fún privately tí mo believe pé mo trust, ká tó wí ká tó fọ̀, wọ́n sáré move pàápàá, wọ́n gbé jáde. Ká tó mọ̀ báyìí, wọ́n ti sáré gba bail wọn, wọ́n ti sáré, wọ́n ti wò pé next thing, wọ́n ru case yẹn kúrò ní pàǹtí, because by that Monday kánú resume síbẹ̀ yẹn ni wọ́n máa detain wọn for 15 days. I get what I'm saying? Àwọn náà lọ sáré lọ sọ fún wọn pé kọ́ package, kọ́ sáré o, kọ́ ọ́rin gbogbo òrìn yẹn báyìí tó máa fi di Monday báyìí, wọ́n ru case lọ sí, wọ́n dá padà sí pàǹtí ni.
The so-called inner caucus o.
Tẹ́ni kí n bá sọ ó yẹ yín.
Hello, hello, hello. Ẹ jẹ́ kí ẹ, sorry, Kid Boss, ẹ jẹ́ kí n come in. Jẹ́rìí, a lè máa ṣe nǹkan lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ group. When we want to do advert awareness for Mohbad is different pé bóyá wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan lábẹ́lẹ̀. Because when we want to do awareness of what transpire till now about the death of Mohbad, àwọn hosts bíi méjì mẹ́ta tí wọ́n believe pé they can share idea together, when they sit on a green app, have a discussion, idea báyìí ni eléyìí mú wá, idea báyìí ni eléyìí mú wá, they will be able to resolve to some 200, a máa ní di 300 láti platform wa. Kò ní jẹ́ pé one platform ẹ wọ́n á dé bíbá ilé ni wọ́n á gbowó lórí platform bíbá, wọ́n á dé bẹ́ẹ̀ lọ́la, wọ́n á lọ gbowó lórí platform ẹ̀. Tí a bá ti ń ṣèyẹ, a máa for justice for Mohbad, a nílé wà unite ní area yẹn nìyẹn. But when it comes to secret secret pé bóyá wọ́n fẹ́ mobilize láti lọ gbé àwọn nǹkan, wọ́n fẹ́ competition, ìyẹn yàtọ̀. Ẹni tó fẹ́ ṣe kí ni yẹn kọ́ lè pe àwọn èèyàn lórí green app, àmọ́ bá ṣe ń dáwó lórí green app now.
Andy, Ejo, to buttress what you just said, do you know that there is sense of belonging in being in a particular group? I tell you, àwọn owó kan wà, yeah, tí ó máa máa wà sorted nínú group tí ò ní jáde rárá because of the personalities in the group. Am I right? Because of the people, the kind of people tí wọ́n ti ní sense of belonging.
Yeah, 100, you're right. You're correct.
At this time, apá mi ti wà ń bẹ̀, àwọn èèyàn yìí dẹ̀ tún fi mí ṣaṣojú. So èmi gangan fúnra mi fẹ́ take up some responsibilities even without going to the public. It's possible. My own is we can do it. That's it. Thank you.
Right, that's fine. Okay, we'll leave that with Andy.
Go ahead and sort some people out. So then we'll be waiting for the outcome.
Expander, may I interject?
Yeah, please do.
Hello, Expander. Can everybody hear me? May I interject, please?
Loud and clear.
Yes,
Go on, go on.
Sakuma.
Network ibi tí mo wà ò gbádùn. So hopefully the one we can hear.
Báwo la fẹ́ ṣe báyìí?
The idea that Yomi brought is a very good idea. The reason why I was typing that, when you are typing, you have to shorten your words. So I don't want anybody to misinterpret it. Not that we don't trust him now. It is his idea, and it has been done before, like Kid Bot says. Like Kid Boss said, let us maybe Expander, maybe even Kid Boss. Let them, it is your idea.
No.
Propel them to handle it.
Àwọn àgbàlagbà wà, uncle àtìlẹ́
Propel them. Propel them to handle it and supervise them underneath so that these people will not be tagging every project. There is nothing wrong for the idea to come from you, but let you know some of the criticism that I've heard about Yomi that is finding a way to hold ground, and I hope it won't hold ground, is that it doesn't involve. But I understand when you have an idea and you have so many backstabbers who wants to bring it down, you have to do that. But once in a while, you see, the course is getting clearer now. We know who wants justice. We know who doesn't want justice. We know what everybody wants. So be the brainer behind and use people to achieve it. That is what I meant when I said that Yomi should not be the one. Not that I want to use it to castigate him. I just want to use it so that people will not be all over him all the time. After all, he will not need life there. So that is my take. But I'm in support of it. It's a good idea. And I also, this is what I tried to tell him when he first came on his platform. And I was discussing it on Iron Lady platform yesterday with Sam Jojo. There's nothing stopping us from writing a placard or making signs and walking for those of us who wants to do some exercise, because I'm getting more fat in this Lagos that I'm in. We walk from the magistrate building and we walk all the way to Ojota Freedom Square. For awareness, it's going to take us time. I'll figure it out. We can do it. We don't need all these apparatus. Or if you want to walk, it's a long walk. If you want to walk, you must be able to have at least 1,000 naira to get two bottles of water and a gala to sustain you. But it's also a work that is going to make us shed weight. And Sam Jojo was, I should say, is in support of it. And I hope that I will be there from the magistrate's office, maybe on the 28th, maybe I am hoping, and from what I'm hearing, this thing will close in May. Maybe before then, we should do the working awareness. All the T-shirts and stuff that everybody has before, bring them. If you can make one, make it. And if you don't have, just work with us. We should have one or two cars that is going to guide us so that they will not run us over. But I will intend to work from the magistrate building all the way to Freedom Plaza in Okota. So that is my added to what Yomi is saying, which I support 100%. Thank you.
Thank you very much, Sakuma. That's a welcome idea. Yeah, that's a welcome idea. And that is what we are saying, that whatever we can do from all angles, it shouldn't be from one channel.
from all angles. Let us come out, do it in different places at different time. Then people will hear us, we will be heard. Okay, now let me reiterate this again. What we're saying about the end of this month, and I'm happy and I'm glad a lot of people have spoken in that respect as well. We still have the rally, as in the rally, the protest rally, peaceful protest rally in mind at the end of the month. So, like we're saying now, we're not going to give dates. We don't need to write any letter now, but we need to sensitize. All of us need to be sensitized that whenever you hear the call, let us all mobilize. What we need is mobilization. We need people to mobilize. We need people to come out. We will just come on the platform to say that protest, that peaceful protest is tomorrow. It's happened so so place. That is what we are going to do. So we'll be talking about it every day. We'll be reminding ourselves every day. And mostly, we really want this to happen in Abuja. So those of us who live in Abuja, those of us who have connections in Abuja, who have people in Abuja, let us get ready and get set. End of this month, we will be visiting the, what is it called, the National Assembly to demand justice for Mohbad. And before then, some certain steps will have been taken, like Break the Silence Foundation has already said, some people that is getting in touch with, which will be assured that nobody will be arrested. Okay, but we are not giving the date, and we are not. But what we have now is going to happen, unless before the end of this month, there are reasons for us not to do it anymore. And what will be the reasons? Whoever supposed to be arrested will have been arrested. Whoever supposed to be called will have been called. And when we see that process,
Expander, may I interject? May I interject?
Yeah, go on, please.
If I may. Thank you.
Go on, go on.
That is another reason why I said Yomi should not show too much face. I don't mean it in a bad way. What is her name? Has experience in Abuja. She's on our side.
Ayamika.
Yes. And Yomi can use her without coming to the platform to tell us what is his name? The guy in Ikorodu also have the experience.
Yeah, Perkins.
Yeah, Perkins. So start, Yomi, you have made your point. And those who want to believe in you, let them believe in you. Those who don't want to believe in you is their wahala. But start using people to achieve more goals. Èmi àti olórí ẹbí tajọ jókòó bí a ti búra wa dáadáa, ìfẹ́ la fi bẹ̀rẹ̀, a ti jà lẹ́yìn, and we are still here together. So stop and don't hold anybody grudges. Use people, stay with people, work with people. Those two people, they have Perkins has experience of driving from Lagos to Abuja, and it was the best successful rally ever. Anybody who can counter that, that is not the best successful, and he landed her in detention for a couple of days. So you use people without people knowing you are behind it. A good idea you brought. Please adhere to the advice. Thank you.
Now, thank you, Sakuma. We'll work on that as well because what happened to Ayamika the other time, we'll get in touch with her if she's still allowed by her husband to forge ahead on the same struggle that landed her. Everybody understand what I mean by that. But we'll get in touch with her. And like I said, every other people that lives in Abuja that you know we can get in touch with,